Amen. Even the way you minister, your ministration, the way you convey the youth. So it's very spiritual. I like that. Keep it up. May the Lord bless you.
Amen.
But kí ni sir? Ọkọ ni mo notice tí mo ṣàkíyèsí torí ẹ̀ mo ṣe pè é. Torí ṣe rí life tàwa yìí, you must prevent devil in all ways. You must prevent it because, and I just say prevention is better than cure. So mo kàn notice pé the way you just go around the, as in the ladies, the youth ladies this time around, ẹ má ṣì mí gbọ́, ẹ má gbà mí sódì o. But I just think there should be some distance. You should just create some distance within them. So that is why I just call you.
Ẹ sà, ẹ sà. Sir, kí lẹ̀ ń try láti sọ? Mi understand me. I believe it should be that 3 days ago àti Sister Dayo tí wọ́n wá, Sister Dayo travel ní, for God's sake. Ó lè ti pé tí àti rí wọn tí wọ́n ti wá sí church. Now it was one day everybody, we were happy. Inú wa dùn pé Sister Dayo dé. So because everybody ló yọ̀ ọmọ wọn, right? So pé ẹ rí pé mo dì mọ́ Sister Dayo, mo mọ̀ pé nǹkan tó farí tẹ̀ fi pè mí nìyẹn anyway. Ẹ sà, ẹ má jẹ́ kí n tàn yín sà. Àwọn kìíní yóò túmọ̀ sí nǹkan kan. No, it's not everybody that will just keep gap. We are youth for Christ's sake. We are youth for crying out loud. Eh? Ayé lè sọ sí pé ká má lè ríra wa, ká kíra wa, ká má lè ríra wa, ká yọ̀ mọ́ra wa. Eh? Even in the Bible, ó wà níbẹ̀ pé ká fi ìfẹ́ ohun mímọ́ ká fi kí ara wa. Sí, tí mo bá ní ọkàn mímọ́ sà, kò sí nǹkan tó kò sí bí mo kó obìnrin jókòó lé mi lẹ́sẹ̀ báyìí, kò túmọ̀ sí anything because my heart is clear, sir. Ẹ̀yin náà mo rí ẹ̀mí Ọlọ́run tó ń gbé nínú mi. I'm not just, ẹ mọ̀ pé mi ò ṣe ẹlẹ́ṣẹ̀, ẹ mọ̀ pé you know now, mo ti fi ayé mi fún Jésù, sir. So nǹkan tẹ̀ ń sọ yé mi, I don't understand you.
It's not that I said bóyá ẹ̀ ń dẹ́ṣẹ̀ o, tàbí because I know the kind of person you are. I know you are spiritual. But I just want you to just have a look to that side. Ṣé mọ̀, díẹ̀ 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 ni àwọn Yorùbá ní ẹlẹ́dẹ̀ máa ń wọgbà. Ṣé mọ̀, nǹkan míì téèyàn bá kọbi ara sí nígbà míì, ó lè pààyàn lára. Ṣé you understand? You know, there should just be holiness gap between, you know, you are different sex. So kò dẹ̀ gbọ́dọ̀ friendship o, sísúnmọ́ kò gbọ́dọ̀ pọ̀jù láàárín ọkùnrin àti obìnrin so that someone won't fall suddenly.
Ẹ wò sà, ẹ wò sà, ẹ get point mi. Nǹkan tí mo sọ ò really yé yín sà. Ẹ wò, when we don't move close to them, báwo la ṣe máa mọ irú problem tí wọ́n pass through? Báwo la ṣe máa mọ challenges wọn? As a youth leader, mo nílò láti bá wọn rìn. Ẹ sà, àwọn ladies yẹn, wọ́n la àwọn ìdojúkọ tó lágbára kọjá. Wọ́n la àwọn ìṣòro tó lágbára kọjá sà. Ẹ wò, lady kan, mo forúkọ bò láṣìírí sà. Ó kàn bẹ̀rẹ̀ sí í sunkún ni sà. Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ọmọ yìí kàn lá mi lójú ni sà. Mo nílò láti invite ẹ, láti counsel ẹ sà. Mo invite ọmọ yìí sà. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí bá sọ̀rọ̀, ọmọ yìí sunkún ni sà. Mo nílò láti dìde sà. Mo súnmọ́, mo bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀, mo bẹ̀rẹ̀ sí fọwọ́ pa lẹ́yìn sà. Mo dì mọ́ láti lè jẹ́ kí inú ẹ̀ dùn. Ọlọ́run dẹ̀ kọ́ mi ní àwọn ọ̀rọ̀ tútù láti sọ fún ọmọ yẹn. Ṣé òun ni mo dẹ̀ tú ọmọ yẹn nínú sà? Òun ló fi tayọ̀tayọ̀ yin Ọlọ́run lónìí. Tí ìbá ṣe pé mo súnmọ́ tàbí mo súnmọ́ àwọn ọmọ yẹn, mo àkànmọ́ rí pé youth lọ lé, kò sí youth ní church lọ́la. Ṣùgbọ́n ẹ sà, gbogbo àwọn nǹkan tẹ̀ ń kàn tí they are nothing. Ẹ ayé àtijọ́ ni gbogbo àwọn nǹkan yẹn ti ní I all this, mi understand me.
Well, it's well.
Because sir, èwo ni holiness gap àbí kíní kan? I don't understand you. Kò tí ẹ yé mi.
Well, ṣe rí nǹkan tẹ́mi kàn rí níbẹ̀, tẹ́mi ní kémi sọ, kò ń ṣọ̀rọ̀ ìjà. So ọ̀rọ̀ àpọ́nlé kọ́, ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yín. Ẹni tẹ́ ní ẹ pè ẹ counsel ẹ, ó sunkún, níbo lẹ ti counsel ẹ?
Inú room mi ní, of course, yàrá mi mo invite ẹ wá láti counsel.
Ṣé rí nǹkan tí mo sọ ni? Tí igi bá ṣubú, kò ń ṣe ọjọ́ tó ṣubú yẹn ló ṣubú o. Igi yẹn ti ń ṣubú sára díẹ̀.
Ah.
Rachel, are you crying? Ẹ má sunkún. At least.
Bro Caleb, ẹ wọ, ẹ fi mí sílẹ̀ o. Ẹ fi mí sílẹ̀ o.
The whole of me. Ẹ wo, iṣẹ́ èṣù ni.
Ẹ́, iṣẹ́ èṣù àbí kí lẹ sọ? Iṣẹ́ èṣù? Ah, no. Bro Caleb, ẹ lè bá mi sọ ogun rubbish yẹn, ẹ wọ, ẹ má worry. Pastor must hear of this. Pastor must hear of this. And gbogbo àwọn elders church dẹ̀ ló máa gbọ́ sí. Iwájú church báyìí lẹ ti máa jẹ́wọ́ nǹkan tẹ́ ṣe. Iṣẹ́ èṣù kọ́, iṣẹ́ òkùnkùn ni.
Kò lè tó bẹ́ẹ̀ yẹn. It's not up to that.
Gbogbo àwọn elders church ló máa gbọ́. Gbogbo àní iwájú church báyìí lẹ ti máa confess nǹkan tẹ́ ṣe.
No, no.
Pastor will hear of this. Ẹ má tẹ̀ bá mi sọ, ẹ má bá mi sọ any rubbish.
It's not up to this. Kò lè tó báyìí náà. Eh? Ah. A máa nílò láti pray. Ọlọ́run á dẹ̀ dáríjì
Ẹ wo, Ọlọ́run ò lè dáríjì wá. God will not forgive us. God will not forgive us. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. God will not forgive us. Pastor will hear of this.
The Lord will forgive us. Ọlọ́run máa dáríjì wá. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. We need to just pray.
We need to just God will not forgive us.
God will forgive us.
God will not forgive us.
Sister Rachel.
Ẹ̀yin ẹ̀ ń sọ pé iṣẹ́ èṣù ni àbí? Ẹ ṣe iṣẹ́ èṣù ni gbogbo nǹkan tẹ́ máa ń ṣe fún mi several times without number? Ṣé iṣẹ́ èṣù ni? Èṣù ló kọ́ yín gbà tẹ́ fi fi nọ́mbà pè mí pé kí n máa bọ̀ ní yàrá yín. Èṣù ló kọ́ yín ní gbogbo ìgbà tẹ́ fi fà mí wọrí bẹ́ẹ̀. Èṣù ni, èṣù náà ni. Ṣé ọjọ́ tẹ́ ní kí wá ṣe vigil lé yín, tẹ́ ní kí wá ṣe vigil tí mo dé tá a kọ́kọ́ ṣeré, ṣé ọjọ́ yẹn náà, ṣé èṣù ló ń tempt yín lọ́jọ́ yẹn ni àbí ẹ̀yin lẹ ń tempt èṣù? Ok, ẹ tún máa pè mí several times without number. A ní outing o, a ní gbala òkan. Ṣé èṣù ló ń tempt yín náà ni àbẹ́yìn lẹ ń tempt èṣù? Nígbà mo tún rántí ọjọ́ tá a parí vigil lọ́jọ́ yẹn náà, ẹ ní kí n gbórí lé, ẹ ní kí n má dá sùn o. Ok, ṣé ń gbà yẹn náà, ṣé èṣù ló ń tempt yín náà ni àbí ẹ̀yin lẹ ń tempt èṣù? Lókè lónìí sí báyìí, mo dé o, mo dé táìdì kí n tó àtẹnu ọ̀nà gan lẹ tí wàá pàdé mi tẹ́ ti kó mi mọ́ra. Ṣé èṣù ló ń tempt yín náà àbẹ́yìn gogogogo lẹ ń tempt èṣù títí tẹ́ fi wọlé, tẹ́ fi jáde, tẹ́ fi gòkè, tẹ́ fi sọ? Èṣù ló yí tempt yín gbà yẹn àbí? Ok, kò sí wàhálà. Ṣé nǹkan tí Bíbélì ti ń sọ fún yín nìyẹn? Ẹ Bíbélì yìí ní pé kẹ́ flee, flee away from every appearance of evil. Ẹ̀yin gangan lẹ tí wọ́n ń fò mọ́. Wọ́n ní kẹ́ flee, ẹ̀ ń fò mọ́, ẹ̀ ń fò mọ́. Ẹ yé máa parọ́ mọ́ èṣù mọ́. Bẹ́ẹ̀ tó yẹ sọ pé èṣù yẹn gan ni gan, ẹ tún dé ẹ̀ṣẹ̀ kún ẹ̀ṣẹ̀ ni. Ẹ tún dé ẹ̀ṣẹ̀ kún ẹ̀ṣẹ̀. Ẹ máa rí ọjọ́ kan ẹ máa fojú kan èṣù, ẹ máa dẹ̀ sọ lójú èṣù báyìí kó ló ń tempt yín. Ṣé ti gbọ́? Ẹ kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ mo kàn ní kí n sọ fún yín, gbogbo ògo yín, gbogbo ẹ̀bùn yín tẹ́ ní ẹ̀ tẹ́ rò pé ó ṣì wà ń bẹ̀, èmi ti gba gbogbo ẹ̀. Mi ò ṣe nǹkan tèmi need náà nìyẹn. Nǹkan tí mo need nìyẹn, kò sí wàhálà. Nǹkan tí mo need náà nìyẹn, but so mi ò ní business pẹ̀lú yín mọ́. Ẹ kòròfo lẹ́wà o. Kí ló ṣe yín?
Sister Rachel.
Kí ló ṣe yín? Kòròfo lẹ́wà náà ẹ̀ mọ̀. Ṣé a tún parí ìṣòro ni? Ẹ yẹ ká continue náà.
Ah, no. Irọ́, irọ́.
Àbí tó bá dé dọ̀lẹ́ sí lè pè mí kájọ wá.
No, kò sí ìṣòro lọ́la mọ́, kò sí, kò sí.
Ìṣòro ṣì wà, ẹ ti gbàgbé, ṣe bí 3 days lẹ pé, ah, first day la ṣì wà náà.
Ìṣòro ti parí.
Ok, anyway, ṣe tó bá dé, mo ṣì ní interest, tẹ́ bá ṣì láwọn tó lógo bíi tí náà tí mo lè bá ṣe ṣòro. Ṣe ti gbọ́? Ẹ lè invite mi kí wọ́n bá wọn ṣe. Ṣe gbọ́? Ẹ ṣé gan ni o.
Aṣọ ọmọ mi ní Sister Rachel. Ah, mo gbà bẹ́ẹ̀.
Pásítọ̀ sọ, pásítọ̀ sọ bẹ́ẹ̀.
Sir, you see, this gap I'm talking about, is just like a fence that blocks. Òun ni gẹ́gẹ́ bí odi tó mọ ilé èèyàn ká, tó stop àwọn ọfà láti máa bá yàn. Even tó fà bá tiẹ̀ bá yàn, tí èèyàn bá ti get close sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò ní lè ṣiṣẹ́. But tí èèyàn bá ti ń get close sáwọn obìnrin jù, by the meantime, èèyàn ní ìgbà tí èèyàn máa fall. So, and I don't want someone like you to just fall, because I know the anointing and the talent of God in you.
Gap ó dàbí fence, odi tó ń dí ọfà ọ̀tá lọ́wọ́ láti bà wá. Ẹ sà, ẹ̀yin náà mọ agbára Ọlọ́run. You know what the power of God is worth. Ẹ mọ nǹkan tó lè ṣe náà. Agbára Ọlọ́run gbogbo ní odi, òun ní ààbò, òun ló lè gbà wá lọ́wọ́ ọfà ọ̀tá sà. Ah, mo ti minister fún several times tí ọ̀tá bá fà. That was the lady, sir, tí mo ń gbàdúrà fún. Ẹ lè believe pé obìnrin yóò wọ nǹkan sísàlẹ̀ sà. Ah, tí mo wò, tí mo lajú, tí mo wọlé, ah, kí ni lè sà? Nígbà tó fà yẹn, mo ṣe kí mo súnmọ́, mo dìde mọ́ sà. Mo pàṣẹ sínú inú bá mi sà, ó rò mí. Tí ò kí lè wá sọ fún mi, wọ́n tẹ̀lé mi sà. Ẹ má bínú sà, mi ò mí láti gbóyin lẹ́nu sà, mi ò lè gbóyin lẹ́nu sà. Nǹkan tí mo sọ mi ò yé yín sà. Ẹ̀yin náà gbọ́, look at what you said. Lóòótọ́ Bíbélì ló sọ pé ká sá fún ẹ̀ṣẹ̀. But ẹ má gbàgbọ́ pé Bíbélì yẹn kan náà ló sọ pé kí a dojú ìjà kọ èṣù. Ó ní yóò sì sá. Bẹ́ẹ̀ ni sà, ẹ wo, èṣù ló lágbára ju gbogbo agbára òkùnkùn kágbára òkùnkùn lọ. Tí èṣù bá lè sá, mélòó lẹ̀ṣẹ̀? Tí ẹ̀ṣẹ̀ bá rí mi sá, ẹ̀ṣẹ̀ máa sá ni. Bẹ́ẹ̀ ṣe bá rí mi, ẹ̀ṣẹ̀ máa fẹ́rẹ̀ gé, ẹ̀ṣẹ̀ máa sá ni sà. Ṣé kò tí mo sọ yìí? So gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí, it don't mean anything.
Ẹ jẹ́ kí wọ́n fẹ́ ọkọ̀.
Ẹ sà, ẹ má bínú. Mo ní ìdá tí máa lọ báyìí sà, ẹ má bínú.
Kò sí problem. The Lord is your strength.
Ó dàbọ̀ sà, I'm sorry. Ẹ ṣé sà.
God is your strength.
Amen sà, ẹ ṣé sà.
God bless you.
It is well, amen. Said so. Ah. Ah. Pastor sọ bẹ́ẹ̀. Pastor sọ bẹ́ẹ̀. Ah. Spiritual welfare. Ah. Wọ́n ní holiness gap ó jẹ́ odi tí kò kí ń jẹ́ kí ọ̀fọ̀ ọ̀tá ó lè bà wá. Ah, yeah, now I believe. Ah, mo dáná. Now I can see. Kì í ṣe èṣù ló. Ah, àbí with all this, ṣé lóòótọ́ èṣù ló tempt mi ṣe lè ṣá? No. Ṣé èṣù ló tempt wa? Ṣé èṣù ló tempt wa? Àbáwá àwa gangan là ń tempt èṣù báyìí.